Assalamu alaikum wa rahmatulahi wa barakatu. Mo kí gbogbo ẹ̀yọ́ ọmọ ìyá wa tí a jọ ń bẹ nínú prógrámù àkọsẹ̀jáyé ìràwọ̀ àlẹ́ ìsìtìjábà tọ́lọ̀ ni. Mo kí gbogbo wa pé a kú oṣù August tí a wà yìí. Mo sì tún kí gbogbo wa, àwa mùsùlùmí lọ́kùnrin lóbìnrin lọ́mọdé wa lágbà wa, a kú ọdún tuntun. Ọdún ayọ̀ ni a ṣe lókè ayé, àlùbáríkà ọ̀kan ṣoṣo Ọlọ́run, wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Naam, mo fẹ́ fi àsìkò yìí àláìtì gbogbo àwọn ọmọ ènìyàn tí à ń bẹ nínú ayé, àgàgà nínú ìsẹ̀mí ayé ọmọ ènìyàn, nípa ìrìn àjò tí ọmọ ènìyàn rìn, tó sì jẹ́ wípé takọtabo níjọ rìnrìn àjò náà, tó jẹ́ sí wípé ìkan ń dàrú fún àwọn ìrìn àjò náà, tó sì jẹ́ wípé ọ̀pọ̀ àwa ẹ̀dá tí a wà nínú ayé tí a ní àkíyèsí àti àkàkún lórí àwọn ìrìn àjò ayé wa. Ó ṣe mí láàánú wípé ọ̀pọ̀ ìràwọ̀ méjì ti takora wọn látara wípé tí wọ́n bá jọ da iṣẹ́ pọ̀, iṣẹ́ lè tibẹ̀ dàrú. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀ lọ́kọláya ni wọ́n fẹ́ra wọn tó já sí wípé ní fífẹ́ tí wọ́n fẹ́ra wọn, àléébù àti àìmọ́ra ẹni ó da ọ̀pọ̀lọpọ̀ ìrìn àjò wọn rú. Bí àpẹẹrẹ, bí ìràwọ̀ yerùpẹ̀ àti ìràwọ̀ iná, a ti mọ̀ wípé ìràwọ̀ yerùpẹ̀ àti iná, àwọn méjèèjì ọ̀tá ni wọ́n jẹ́ sínú ilé ara wọn, tó sì já sí wípé ìràwọ̀ iná àti ìràwọ̀ yerùpẹ̀ wọ́n máa padà máa fa ìpínyà lọ́jọ́ iwájú. Òun ní máa ń ṣe ọ̀pọ̀ ìbáṣepọ̀ láàrin lọ́kọláya ńgbà míì tó já sí wípé tí wọ́n bá fẹ́ra wọn, ìjà lónìí, ìjà lọ́la, òun ni ó máa ṣẹlẹ̀ nínú ọ̀rọ̀ ìgbésí ayé wọn, tó lè sì lòdì sí ìsẹ̀mí ayé wọn. Àwọn ìràwọ̀ kan náà tún wá ń bẹ tó já sí wípé ìràwọ̀ omi àti ìràwọ̀ omi àti ìràwọ̀ omi tí wọ́n ìràwọ̀ omi àti ìràwọ̀ yerùpẹ̀ tí wọ́n fẹ́ra wọn. Ìbáṣepọ̀ ìràwọ̀ omi àti yerùpẹ̀ dára, ṣùgbọ́n ó dára kí á mọrú omi tó lè bá ìbáṣepọ̀ yerùpẹ̀ mu. Bí àpẹẹrẹ, ìràwọ̀ Pisces tí a mọ̀ sí ìràwọ̀ omi àti ìràwọ̀ yerùpẹ̀ tí a mọ̀ sí Taurus, tí ó sì já sí wípé ìràwọ̀ omi àti ìràwọ̀ Taurus, àwọn méjèèjì jọ ń ṣiṣẹ́ papọ̀ nínú ilé ẹgbẹ́ kan náà, tó já sí wípé ọmọ ẹlẹ́gbẹ́ làwọn méjèèjì. Pisces àti ìràwọ̀ omi sì ní tí wọ́n bá fẹ́ra wọn, ìrọ̀rùn wà fún wọn, ṣùgbọ́n àwọn méjèèjì wọ́n padà fa ìṣòro sínú ayé wọn. Lọ́nà wo? Ìràwọ̀ erùpẹ̀ yẹn tá a mọ̀ sí Taurus, wọ́n á máa jowú púpọ̀. Bẹ́ẹ̀ ni ìràwọ̀ Pisces náà, òun náà máa jowú púpọ̀. Tí àwọn méjèèjì ò bá sì gbọ́ra wọn yé, ìpínyà lè tibẹ̀ wáyé láàrin ara wọn. Bẹ́ẹ̀ sì tún ni ìràwọ̀ Pisces, ó jẹ́ ìràwọ̀ tí máa ń bínú, tó jẹ́ sí wípé inú ìbínú yìí gan ni a fi ọrọ̀ ayé rẹ̀ sí àti ajé ara rẹ̀. Ṣùgbọ́n ìràwọ̀ Taurus, nínú sùúrù àti ìmójúkúrò la fi ibùjókòó àti ìrọ̀rùn sí. Ṣùgbọ́n tí Taurus tí ò bá ṣe sùúrù pẹ̀lú ẹni tó fẹ́, ìpínyà lè wáyé láàrin àwọn àti ìràwọ̀ omi. Òun ló fi dára tó fi jẹ́ wípé àwọn baba mọ́nímọ́ní wọ́n fi ní kí ẹ̀dá ṣe àwárí ara rẹ̀ ṣáájú kí ó tó fẹ́ ẹni tí ó bá fẹ́, kí ọkọ mọra rẹ̀, kí ìyàwó mọra rẹ̀. Tí ọkọ bá mọra rẹ̀ tó sì mọrú ìyàwó tó fẹ́, kò lè sí wàhálà láàrin àwọn méjèèjì mọ́. Bẹ́ẹ̀ sì tún ni àwọn ọjọ́ tí ẹ rí yìí, ó ní bá ṣe pọ̀ pẹ̀lú ìrìn àjò ọmọ ènìyàn. Bẹ́ẹ̀ ni àwọn oṣù tí ẹ rí yìí tó jẹ́ oṣù ojú ọ̀run, àwọn náà ní ipa ṣe nínú ìrìn àjò ọmọ ènìyàn. Bẹ́ẹ̀ náà ni ká wá sọ oṣù ìrìn àjò aláwọ̀ ti kàlẹ́ndà ti ìgbàlódé tí àwọn ti èyìnbó, òun náà nípa ṣe nínú ìsẹ̀mí ayé ọmọ ènìyàn. Ṣùgbọ́n tí ọmọ ènìyàn ò bá ṣe àwárí ìrìn àjò náà, ó ṣeé ṣe kó wà nínú ìdààmú, kí ìdààmú náà kó sì pọ̀ fún un. Ó wá ṣe mí láàánú fún àwọn ẹ̀dá tí a lọ ń fẹ́ àwọn ìyàwó ní àsìkò tí ò yẹ ká fẹ́. Ìrìn àjò ìràwọ̀ kọ̀ọ̀kan ló ní ìbáṣepọ̀ bí ó sì jẹ́ kí wọ́n lè bára wọn ṣe. Àwọn ìràwọ̀ kan ń bẹ tó já sí wípé wọn kì í sábà fẹ́ dúró lé ọkọ. Ara wọn náà ni Taurus, ara wọn náà ni Gemini, ara wọn náà ni Cancer.
Àwọn ìràwọ̀ tá a dárúkọ yìí, wọ́n pọ̀, wọ́n wà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni Sagittarius, àwọn náà wà ń bẹ̀. Fún ẹ̀yin tí ẹ bá wà nínú group mi nínú ilé àkọsẹ̀jáyé ìràwọ̀ Alistijaba tọ́lọ̀ ni, fún ẹ̀yin tí ẹ bá wà ń bẹ̀ lórí WhatsApp ni, àbí lórí Facebook ni, àbí lórí Instagram, ẹ̀yin tí ẹ bá wà ń bẹ̀, ẹ ti máa understand àwọn nǹkan tí mò ń sọ yìí. Àwọn ìràwọ̀ yẹn wà ń bẹ̀ tó já sí wípé wọ́n máa ní ìdojúkọ nínú ìbáṣepọ̀, nínú ọ̀rọ̀ ìgbésí ayé wọn. Bẹ́ẹ̀ náà ni àwọn ìràwọ̀ kan náà wà nínú ìrìn àjò afẹ́fẹ́ tó já sí wípé àwọn náà máa ń ní ìjákulẹ̀ látara pé kí ni wọ́n yìí fara balẹ̀ kí wọ́n tó yàn án. Ìràwọ̀ tí ò bá sì ti fara balẹ̀ kó tó yàn án, á dààmú, ìgbésí ayé rẹ̀ á nira, ìjẹ́ ayé rẹ̀ á nira. Ṣùgbọ́n tí a bá ti mọra wa láti bí jíjẹ, tí a bá ti mọra wa láti bí aṣọ, tá a bá ti mọra wa láti bí bàtà, tá a bá ti mọra wa láti bí inú ilé tá a fẹ́ gbé, ìràwọ̀ wa lè máa dùn nísìn nígbà tá a ti gbébi tá a gbé. Torí inú ilé tẹ́ ẹ rí tá a jọ ń gbé yìí, àléébù náà ń bẹnu ilé míì tó tako ìràwọ̀ rẹ̀ bíi kọ́lọ̀. Àmọ́ kọjọ́ Monday nísìn, àmì funfun ni Monday bá wálé ayé. Gbogbo àwọn tó bá bí lọ́jọ́ Monday, ó dára kó máa fi nǹkan funfun ṣe sàárà àti aṣọ funfun láti máa wò. Ìwọ tán wá bí lọ́jọ́ Monday tó wá fẹ́ ẹni tó já sí wípé ìràwọ̀ rẹ̀ ó dára, ṣùgbọ́n gbà tẹ́ wá dénú ilé, kàkà kó yẹ kẹ́ ẹ wo kọ́lọ̀ tó bá ìrìn àjò yín mu, torí ìràwọ̀ kan ò lè máa lo kọ́lọ̀ ẹyọ kan, bọ̀ ìràwọ̀ kan lè máa lo ìràwọ̀ kan, ṣùgbọ́n o kò lè lo ìràwọ̀ méjì. Ọmọ mi ń bẹ tó yẹ pé ìràwọ̀ erùpẹ̀ ni, ṣùgbọ́n yóò máa ríra rẹ̀ nínú omi àbí kó máa lálàá omi. Òun ní àwọn mi ò fi máa sọ pé ọmọ ìràwọ̀ omi ni wọ́n. Tán bá sì ń wò ó, àwọn náà máa ní ìràwọ̀ omi, ìràwọ̀ omi, kì í sì ṣe ìràwọ̀ omi, ìràwọ̀ erùpẹ̀ ni. Kọ́dà gé ń bẹ́nu ìràwọ̀ iná tó já sí wípé ìràwọ̀ tó ń lò yẹn ìràwọ̀ iná ni, ṣùgbọ́n yóò máa lálàá omi. Ìlálàá omi tó wá ń lá yẹn, òun ní ó máa rora rẹ̀ pé gẹ́gẹ́ bí ọmọ omi lòun ń ṣe, kì í ṣe ọmọ oníràwọ̀ omi, ẹgbẹ́ rẹ̀ inú omi ló wà. Aláwọn ẹgbẹ́ olómi, aláwọn ẹgbẹ́ aláfẹ́fẹ́, aláwọn ẹgbẹ́ oní inú agbo ọ̀gẹ̀dẹ̀, ẹgbẹ́ pọ̀ lórí ìrànràn nínú sẹ̀mí ayé ọmọ ènìyàn náà sì ni. Bẹ́ẹ̀ ni alẹ́gbẹ́, a ní ẹgbẹ́ olówó, alẹ́gbẹ́ alákìísà lórí àwọn ẹ̀dá tí wọ́n wà nínú ìrìn àjò ayé yìí náà ni. Ṣùgbọ́n kan tí mo kàn fẹ́ yẹ ká lọ mọ̀ ni wípé nínú ìbáṣepọ̀ láàrin lọ́kọláya, ẹ jẹ́ ká kọ́kọ́ mọra wa. Ẹ jẹ́ àwò láyé lónìí, ọkọ àti ìyàwó ti separate, tí wọ́n ti fira wọn kalẹ̀ lẹ̀. Ọkọ ti fìyàwó lẹ̀, ìyàwó náà ti fọkọ lẹ̀, látara nǹkan kékeré ló jẹ́ kí wọ́n fira wọn lẹ̀. Kó sì ṣe wípé nǹkan kékeré yẹn ló fà á. Ohun tó fà á jù náà ni wípé sùúrù àti àìmọ̀ra ẹni. Tẹ́ bá fi ọ̀dà pink colour, tẹ́ bá fi kun inú ilé, tó bá tako ìrìn àjò ìràwọ̀ ọmọ ènìyàn, ọ̀dà inú ilé yóò máa affect yín. Ohun tẹ́ bá dọ́dẹ̀ lómi yẹn sọ pé kẹ́ kókó inú ilé òun, ṣùgbọ́n ẹ̀ tún ní mà, ẹ̀ tún lọ gbalé mi, ẹ̀ tún kún ní ọ̀dà tẹ́ ẹ bá nu ilé yẹn náà, á dẹ̀ tún máa affect yín. Ẹ̀yin ọmọ ìyá wa nínú Islam, ẹ̀yin ọmọ ìyá wa nínú àbájọṣepọ̀ tá a jọ wà nínú gúrùpù kan náà, ẹ dákun, àwọn àlàyé yìí ó ti máa yé ẹ̀yin ènìyàn mi, ṣùgbọ́n mo fẹ́ yẹ kí a lọ mọ nǹkan kan dájú wípé ìrìn àjò ọmọ ènìyàn inú àtẹ́lẹwọ́ ló wà o. Ohun tó o fẹ́ jẹ́nu ayé, inú ọwọ́ yìí ló wà, tá a mọ̀ sí ọwọ́ àlàáfíà. Gbogbo ohun tó o fẹ́ dànù ayé tó pamọ́ sínú ọ̀rọ̀ ayé rẹ, inú ọwọ́ yìí lọ dìímọ̀ o. Òun ní ṣe mí léèmọ̀ fún gbogbo ẹ̀yin aláboyún tẹ́ ẹ bá lóyún sínú, tó bá tó àkókò kan ọkọ yín ò ní lówó lọ́wọ́, tó bá tó tàkókò kan á ríṣẹ́ wẹ́rẹ́. Ìrìn àjò ayé rẹ tá a mọ̀ sí kádàrá tó ń bá bọ̀, inú ọwọ́ yìí ló wà, ó kẹni tó mà. Ọ̀rọ̀ ògùn kọ́ o, ẹni tọ́lọ́run bá fún lóye rẹ̀ òun ní mọ̀, ẹni tọ́lọ́run bá sì fún ní káṣfù tó jẹ́ ìmọ̀ rẹ̀, Ọlọ́run ọba yóò fún un. Abánlé ni nínú àwọn àṣírí tiwa, àwa bá ń lé ni, tá a sì dúpẹ́ fọlọ́run, tá a sì dúpẹ́ lọ́wọ́ àwọn àgbàlagbà tí wọ́n fi ọ̀nà máa mọ̀ wá, àdúpẹ́ fọlọ́run. Gbogbo ẹ̀yọ́ ọmọ ìyá wa nínú Islam, gbogbo ẹ̀yọ́ ọmọ ìyá wa tí a jọ wà nínú gúrùpù kan náà, ẹ dákun, mo fẹ́ yẹ kí gbogbo wa ká lọ mọ̀ wípé àti gbélé ayé ẹ̀dá láyé, kóòdì ní o, code number lọ̀rọ̀ lé ayé. Bẹ́ẹ̀ náà ni ìwọ ẹ̀dá náà tó ń wò mí, code number lọ lè fi gbélé ayé rọrùn. Tó o bá mọ code number rẹ, ó dààmú díẹ̀. Tó o bá mọ code number rẹ, gbogbo nǹkan rọrùn fún ọ. Ṣùgbọ́n tó o bá ti mọ code number tó ń bá ṣe, Tó o mọ code number rẹ, ìwọ náà wò ó, bọ́ ọ bá mú ATM dání, bọ́ ọ fẹ́ fi gbowó jáde, tó o bá mọ code number, kò ní powó fún ọ. Bẹ́ẹ̀ náà ni kó o mọ code number ìsẹ̀mí ayé rẹ. Code number rẹ, bọ́ ọ bá ti mọ̀ ọ́, ayé rẹ ó rọrùn, ìgbésí ayé rẹ kò ní nira. Ìyàwó tó o bá fẹ́, mọ code number rẹ̀. Bọ́ ọ bá mọ code number ìyàwó rẹ, ò lè dààmú. Àmọ́ tó o bá ti mọ code number ìyàwó rẹ, wàá dààmú, torí pé kí ni? Ọlá ìjà, ọ̀túnla ìjà, ìjọ mẹ́rin ìjà. Bíjà bá ti wá pọ̀ lápọ̀jù nínú ìfẹ́, kò ní sífẹ̀ẹ́ mọ́, ìfẹ́ á padà sá lọ, á padà wá kórìíra ara wa. Ohun tó yẹ ká lọ mọ̀, ẹja lọ mọ̀, ẹja lọ mọra wa. Bẹ́ẹ̀ dá ò bá ti mọra rẹ̀, irọ́ ni ó máa wá kiri o. Àwọn kan ń bẹ, ìràwọ̀ wọn ò ní gbéra lówùúrọ̀, ó dọjọ́ alẹ́ kíra wọn tó gbéra, tátàrà pé kí ni? Code number ni. Àwọn ìràwọ̀ kan ń bẹ tó já sí wípé wọn à lè rọ́wọ́ mú, tìdílà lọ̀rọ̀ wọn. Bó ti wù kán ṣiṣẹ́ tó, wọn à lè rọ́wọ́ mú, tìdílà lọ̀rọ̀ wọn. Code number ni. Fún gbogbo òwò ẹ̀dá tó lóyún, tó ń ṣẹ́yún, ó ti delete code number ayé rẹ̀ tó mà, àmọ́ lọ wá wá lọ ṣe àwárí rẹ̀ lọ́dọ̀ àwọn onímọ̀ tó ń mọ̀ nípa rẹ̀. Fún gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ bá wa darapọ̀ mọ́ wa nínú ètò wa, yálà lórí Facebook àbí lórí WhatsApp, ẹ gbìyànjú lórí WhatsApp. Nọ́mbà WhatsApp mi tí a lè fi yín sínú ilé náà, òun náà ní 08135568760, 08135568770, nọ́mbà tá a lè jù yín síbẹ̀ nù. Ẹlẹ́ẹ̀kejì èyí tá a tún lè jù yín sí, 09065758022. Lẹ́ẹ̀kan sí, 09065758022. Èmi ọmọ yín, ẹrú yín, Al-Istijaba àwòràwọ̀ ọ̀kan lọ́mọ fún gbogbo ilé ìràwọ̀ àkọsẹ̀jáyé, ìràwọ̀ Al-Istijaba tọ́lọ́ọ̀ni. Mo kí gbogbo wa wípé ọdún ìdùnnú là á ṣe o, àní ṣọdún ìbànújẹ́ o. Fún gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátá tẹ̀ ń bẹ lókè òkun, Ọlọ́wọ́n ọba lọ́jọ́ èní kò ní jẹun wa yín tí ẹ̀yin náà ní wémi náà tì agara yóò ní dẹ́nì kankan wa. Tó bá tún yá, a tún máa tẹ̀síwájú. Sọlámùnà alaykum wa rahmatulahi wa barakatu. Ma'assalam.